Tí ẹ̀ ń wò wá lórí móhùnmáwòrán wa, èní ni ìgbẹ́jọ́ wáyé ní Upper Area Court nílọrin, ẹjọ́ àfáwà Saheed Shittu àti Ìyá Kaola àti ẹ̀sùn ẹjọ́ mi tó tún wáyé pẹ̀lú àwọn ilé Sàláàtì. A wà pẹ̀lú lọ́ọ̀yà Liberty, tó jẹ́ lọ́ọ̀yà agbẹjọ́rò fún àfáwà Saheed Shittu. Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ dákun, gẹ́gẹ́ bí a ṣe dárúkọ yín àǹdẹ́ fún àwọn tí wọn ò bá mọ̀ yín fúngbà àkọ́kọ́ kí wọ́n gbọ́ látẹnu ara yín, ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fáwọn tán wò yín lórí móhùnmáwòrán.
Orúkọ mi ni Chief Abdulfatah Abdulsalam.
Ẹ ṣeun gan. Ẹ dákun, a rí pé ìgbẹ́jọ́ wáyé lénìí yìí. Ẹ dákun, kí ni àbọ̀ ilé ẹjọ́ tó wáyé lénìí yìí?
Ohun tí ó ṣẹlẹ̀ ní court lénìí ni wípé àwọn ìyá Alhaja Kaola, wọ́n file a direct complaint against the Alfa Saheed Shittu sí Upper Area Court lénìí, and then wọ́n court grant substituted service, ó dẹ̀ ti serve through publications lórí newspaper. So a dey react appropriately, a challenge jurisdiction court pé court ò ní jurisdictions láti gbọ́ ẹjọ́ yẹn, torí ẹni tó pe ẹjọ́ kì í ṣe ara Kwara, kò gbé Kwara, Ọ̀yọ́ ló wà. Ẹni tó pè lẹ́jọ́ kò ń ṣe ara Kwara, kò gbé Kwara, Ọ̀yọ́ ló wà. Gbogbo conduct tó ń allege yẹn, kò sí kankan náà tí wọ́n tó ṣẹlẹ̀ ní Kwara State. So it's a jurisdictional issue tó ní ṣe pẹ̀lú the territorial jurisdiction of the court. So I raise yẹn, àti file ẹ̀ tó wà ní court, a dẹ̀ jẹ́ kí court mọ̀. Meanwhile, torí pé fàǹfà wáyé lórí ẹ̀ pé ókè o, ẹni tó pè lẹ́jọ́ dáhùn ní court o, a dẹ̀ jẹ́ kí court mọ reason tí kò fi wá. However, court issue bench warrant against ẹni tí wọ́n pè lẹ́jọ́. Meanwhile, court dey state categorically pé irrespective of whether bench warrant is issued or not issued, the preliminary objections téèyàn file, òun náà ló máa jẹ́ the main, the first and the fundamental question tí court máa answer. And a ní láti add àti file the criminal complaint as well, ìyẹn Saheed Shittu against Ìyá Kaola, because it is obvious pé nǹkan tó ń allege yẹn, òun náà jìn sínú ẹ̀. So our own criminal complaint is there and it's already in court, and I'm sure it will be served appropriately at the appropriate time.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí àbájáde tó wáyé lénìí, so ǹjẹ́ tí àfáà Saheed Shittu, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe sọ pé láì tí ì rí wọn, ẹ dákun, irú ìgbésẹ̀ wo ló lè wáyé báyìí nísìnyí ilé ẹjọ́? And then ẹlẹ́ẹ̀kejì, ṣé irú ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn wọ́n, ṣé ẹ̀ṣẹ̀ tó láforíjì ni látọ̀dọ̀ ẹni tí wọ́n jọ ṣẹra wọn?
Now Ṣe rí bench warrant tí wọ́n issue, and I want to state with respect to those who deserve respect, a máa challenge that particular order. A máa challenge that particular order because mo argue strongly ní court wípé that bench warrant is unwarranted with due respect. So that bó ti kéré mọ́ yẹn, a máa challenge it. Court náà mọ̀ pé at the stage tá a wà, pàápàá jùlọ lórí issue jurisdictions, nǹkan tó yẹ ká face, tó yẹ ká focus on issue jurisdictions. However, bí issue bench warrant yẹn ṣe wáyé, as small as it is, because we are sure, we are very sure, we are convinced pé that bench warrant is inappropriate with due respect. So a máa challenge that issue of bench warrant. However, applications wa láti challenge jurisdictions ó ti wà níwájú court, which is fundamental. Like I told the court, the first thing tó yẹ kí court kọ́kọ́ consider nìyẹn. Ok, do I say mo ní jurisdictions àbí mo ní jurisdictions? So ìyẹn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lórí The substantive issue, eh? The substantive issue. The complainant in this matter, which is Alhaja Kaola, against Saheed Shittu, who is a defendant, is also a defendant in another case. So getting so a lè gba bench warrant ká rò pé maybe we have a hedge. She is also a defendant in another issue. The shoe tí ó fi Alfa Saheed Shittu sí, she is also in the same shoe. So the prosecution he expects Alfa Saheed Shittu to face, òun náà gbọ́dọ̀ face it, because it is clear, it is glaring, is nǹkan tí evidence is clear ni nǹkan tó jẹ́ pé fídíò ní everybody rí. So if you defame me and you sue me to court that I defame you, what do you expect the court to say? You defamed me, you sue me to court that I defamed you, and there are evidence. Ṣé you understand? So bóyá àwọn méjèèjì máa, bóyá A máa punish B fún A, máa punish B fún A. However, client mi kò agree pé òun defame anybody, agree pé òun defame anybody. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Then all of us we have something that bind us. So we encourage people to begin to think of resolving the matter in the name of peace and unity. But tí èèyàn bá wo from that angle, you know what we are talking about. So ó ṣe jù nìyẹn.
Ẹ ṣeun sir, a dúpẹ́ púpọ̀ fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún àwọn kan wò lórí máa wò.
Chief Abdulfatah Abdulsalam lórúkọ mi.
Ẹ ṣeun sir. Ẹ dákun, ní date wo ni wọ́n adjourn case sí báyìí?
Ah, wọ́n adjourn ẹ̀ sí tí máa diary mi, màá tó lè rántí date àfi sí yẹn.
Ẹ ṣé gan. Ẹ dákun, tá a bá tún ní ìbéèrè kan àbí mi, á kàn sí.
Kò sí problem, a jọ wà fúnra wa náà ni.